Ìjọba Nàìjíríà ṣí ojú òpó tí aráàlú fi lè dá ojúlówó olùkọ́ mọ̀. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sórí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó o lójú ọjọ́ ti rí lọ́dọ̀ yín, ṣéṣẹ́ ń lọ? Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Láti lè ní àkọsílẹ̀ kíkún nípa àwọn olùkọ́ kí wọ́n sì tún lè mọ àwọn èyí tó fi orúkọ sílẹ̀ tí wọ́n sì jẹ́ ojúlówó lórílẹ̀-èdè yìí, ìjọba àpapọ̀ Nàìjíríà ti ṣe ìfilọ́lẹ̀ ojú òpó kan tí yóò máa rí sí èyí àti ìdàgbàsókè ètò ẹ̀kọ́. Ojú òpó náà tí wọ́n ṣí nílùú Àbújá ní ẹgbẹ́ Teachers Registration Council of Nigeria (TRCN) àti àjọ tó ń fi owó ran ètò ẹ̀kọ́ lọ́wọ́ ní UK, United Kingdom-funded Partnership for Learning for All in Nigeria wọ́n ṣe agbátẹrù ẹ̀. Nígbà tó ń ṣàlàyé lórí ìgbésẹ̀ náà nílùú Àbújá lọ́jọ́ Ajé, ọjọ́ 25 oṣù kẹjọ ọdún 2025, Mínísítà ètò ẹ̀kọ́ Ọ̀mọ̀wé Túnjí Aláùsá sọ pé ìjọba gbé e kalẹ̀ láti yí bí nǹkan ṣe rí lẹ́ka ẹ̀kọ́ padà ni. Aláùsá sọ pé kò sí orílẹ̀-èdè tó lè gòkè àgbà kọjá ohun tí àwọn olùkọ́ ibẹ̀ bá mọ̀. Ó ní ojú òpó tuntun yìí kì í ṣe fún ìmọ̀ ẹ̀rọ nìkan ṣùgbọ́n fún àwọn olùkọ́ pàápàá láti bá ìgbà yìí kí wọ́n dàgbà nínú ìmọ̀ fún ọjọ́ ọ̀la. Gẹ́gẹ́ bó ṣe wí, ojú òpó yìí ni wọn yóò ti máa fi orúkọ sílẹ̀ nírọ̀rùn, gba ìwé àṣẹ tí wọn yóò sì tún máa ṣe ìsọdọ̀tun ìwé àṣẹ náà káàkiri Nàìjíríà. Yóò tún fún wọn ní àǹfààní nípa ètò ìdánwò tó bá yẹ kí wọ́n ṣe, yóò ṣe ìgbéléwọ̀n ìtẹ̀síwájú àwọn tíṣà pẹ̀lú. Ohun tó dá lé lórí ni jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tíṣà nínú ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé, ṣíṣe ìṣirò ìṣe wọn, ṣíṣe déédé àti bíbá àwọn akẹgbẹ́ wọn lágbàáyé dọ́gba. Bẹ́ẹ̀ ni Mínísítà ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ṣe sọ. Bákan náà ni Mínísítà ètò ẹ̀kọ́ ṣàlàyé nípa ètò ẹ̀kọ́ tó pọn dandan kan tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ fún àwọn olùkọ́. Aláùsá sọ pé ìdánilẹ́kọ̀ọ́ náà jẹ́ dandan fáwọn tíṣà nítorí bí wọn yóò ṣe máa hùwà láì kọjá ohun tí òfin wí ló wà fún. Ó fi kún un pé tíṣà kankan tí kò bá gba ìdánilẹ́kọ̀ọ́ náà kò ní rí iṣẹ́ olùkọ́ gbà níléèwé ìjọba àti ti aládàáni mọ́. Àyẹ̀wò fínífíní nípa ohun tí olùkọ́ náà ń gbé bọ̀ láti ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ yóò tún wáyé pẹ̀lú, gẹ́gẹ́ bó ṣe sọ. Ó fi kún un pé àwọn iléèwé aládàáni náà gbọ́dọ̀ máa yẹ àkọsílẹ̀ olùkọ́ wò ṣé ó wà ní ìbámu pẹ̀lú òfin tuntun TRCN. Èyí kì í ṣe ìfìyàjẹni o, ìdáàbòbò ni. Ó ní ó ń wáyé láti dáàbò bo àwọn ọmọ wa kí ẹ̀kọ́ tó yẹ kí wọ́n gbà níléèwé má sì ṣe fò wọ́n ru. Bẹ́ẹ̀ ni Aláùsá ṣàlàyé. Nínú ọ̀rọ̀ tirẹ̀, alábòójútó Teachers Registration Council of Nigeria (TRCN), Ọ̀mọ̀wé Rónkẹ́ Ṣóyọ̀ǹbọ̀ sọ pé ojú òpó tuntun yìí yóò ran àkọsílẹ̀ iye olùkọ́ lọ́wọ́. Ṣóyọ̀ǹbọ̀ ní yóò tún fòpin sí ìṣòro ọdún gbọọrọ tí àwọn olùkọ́ máa ń kojú kí wọ́n tó rí ìwé-ẹ̀rí wọn gbà. Pẹ̀lú ojú òpó yìí, àwọn tíṣà káàkiri Nàìjíríà lè fi orúkọ sílẹ̀ nírọ̀rùn, wọ́n lè yẹ èsì ìdánwò wọn wò kí wọ́n tún tẹ̀ ẹ́ jáde sínú ìwé láì tiẹ̀ dààmú rárá. Ọ̀mọ̀wé Ṣóyọ̀ǹbọ̀ ló ṣàlàyé bẹ́ẹ̀. Ó ní TRCN ti ń ṣiṣẹ́ lórí bí èsì ìdánwò tí í ṣe Professional Qualifying Examination (PQE) yóò ṣe máa jáde láàárín ọ̀sẹ̀ kan péré tí àwọn tíṣà yóò sì tètè máa rí ìwé-ẹ̀rí wọn gbà lẹ́sẹ̀kẹsẹ̀. Gbogbo òbí ló ní àǹfààní láti wádìí báyìí bóyá tíṣà tó fi orúkọ sílẹ̀ lọ́dọ̀ TRCN ló ń kọ́ ọmọ wọn tàbí bẹ́ẹ̀ kọ́. Nígbà tí yóò fi di oṣù kẹwàá, àjọ náà yóò ṣí ojú òpó Artificial Intelligence (AI) rẹ̀ bí Ṣóyọ̀ǹbọ̀ ṣe wí, èyí tí yóò ran iṣẹ́ àwọn tíṣà lọ́wọ́ tí àwọn akẹ́kọ̀ọ́ náà yóò sì gbádùn ẹ̀kọ́ bó ṣe sọ. Olùgbaninímọ̀ràn àgbà láti British High Commission, Ian Hatfield, òun náà fi kún un pé ìlànà tuntun yìí yóò ran àkọsílẹ̀ àwọn tíṣà lọ́wọ́, ìwúrí yóò sì wà fún wọn láti ṣe iṣẹ́ wọn. Tíṣà pọ̀ lóríṣiríṣi, tíṣà agbègbè, àwọn tíṣà tó ń kọ́mọ nílé ìjọsìn láti ọwọ́ ara wọn àti àwọn tíṣà iléèwé olówó pọ́ọ́kú tí ọ̀pọ̀ wọn kò kúnjú òṣùwọ̀n. Ètò tuntun yìí túmọ̀ sí pé àwọn náà gbọ́dọ̀ darapọ̀ kí wọ́n sì rí ìwúrí. Hatfield ló sọ bẹ́ẹ̀. Ó fi dá wọn lójú pé ìjọba UK nípasẹ̀ ọ́fíìsì rẹ̀ tí í ṣe Foreign, Commonwealth and Development Office yóò máa tẹ̀síwájú nínú ìrànlọ́wọ́ tó ń ṣe fún àtúntò ẹ̀kọ́ Nàìjíríà.
Ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ UK. Ó dáa o, kò sí wàhálà. Èmi ò mọ̀ why tá ṣe máa need ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn UK ní gbogbo ìgbà. Ẹ lẹ́ ti fún wọn ní independence, still not independence yẹn. Bí ìgbà tí ẹ fún wa ni, kó torí kò tiẹ̀ yé mi. Gbogbo nǹkan lẹ ṣe ń dá sí, lẹ ń dá sí, lẹ ń dá sí. Nǹkan tó fẹ́ ṣe dáa o, àmọ́ gbogbo pé UK ló ń bá wọn dá sí, gbá kan àwo kan, àwọn ló fẹ́ máa ràn wọ́n lọ́wọ́, àwọn ló fẹ́ máa ṣe gbá kan yẹn. Kò tẹ́ mi lọ́rùn tó. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa o. Ẹ máa yáṣẹ́. Ó dàbọ̀.